Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ó ti yẹ ẹjẹ́ lọ sálẹ̀dẹ̀ Ìbàdàn ká lọ kó lórí ire ọmọ ọba tí ń sọjọ́ ìbí, Comrade Prince Adétòkunbọ̀ Adéyẹmí Àfọlábí, Ogun State Chairman NUPENG, petrol station worker. Ó ti yá, igba ọdún ọdún kan ní í ṣe, òní fàìsàn lùgbà. Òkàrí arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ òdún. Comrade Prince Adétòkunbọ̀ Adéyẹmí Àfọlábí, ẹlẹ́gàn ní òfẹ́ kí. Òkàrèkàrè ọmọ ọba tó ní sẹ́sẹ́ ajé lẹ́fúnlẹ́fún, ọmọ ọba tí ń wẹ̀ lodò tó ní kálukú ọmọge ń yọwọ́ ọsẹ. Wọn ní bẹ́ẹ̀ yìí ò tiẹ̀ fẹ́ ní sílé, ó yẹ ó bá ní tami oge. Wọn ní bí ò tiẹ̀ fẹ́ wọn pátápátá ó tálẹ́ balẹ̀, ó yẹ ó lè ṣe kòlábò. Àìsè ká má parọ́, ọmọjọmọ lọ bẹ́ẹ̀nìyàn fọmọ wé ọmọ onítọ̀hún lè bínú pa tiẹ̀ kó kútú ẹ́. Ó ti yá, ẹ má taná wògo òṣùpá, ẹ yé taná wòṣẹ́ Olúwa. Gìrìgìrì kan ò sí o, ọmọ ẹbí wo Olúwa sáà ló náwó ẹ̀ sókè fojú rí bá ààrẹ ni tó torí ẹgbẹ́ bọ yóò para ẹ̀ láyò. Comrade Prince Adétòkunbọ̀ Adéyẹmí Àfọlábí, orin ó de ní ni ó bá wọn mú bọnu. Tó o bá lẹ́gbẹ̀rún ọdún láyé, orin ó de ní ni ó mú kà láwùjọ àgbáyé. Èmi ní yọyín lẹ́nu náà, ẹgbẹ́ agbógunmi, ẹgbẹ́ aláyọnusọ, àṣàṣì òràn bèbí bá ààrẹ ni ó perí ẹ níbi ló sì lè padà tọ́kúlá. Ó ti yá, ẹja bónírejó o, kíre tiwa ó lè sùn wá bọ̀. Tẹ́ ẹ bá ń sọ nípa oníwà kan ìrẹ̀lẹ̀ lẹ́ni ó mẹ̀tọ́ tí kì í fojú pani rẹ́, Comrade Prince Adétòkunbọ̀ Adéyẹmí Àfọlábí ni ńlẹ̀ mímọ̀, kì í pètè àrífín. Àtọmọdé àtàlàgbà ní bá ṣe ó mọ lọ́n lọ́kàn. Ó ti dára kò lè bàjẹ́. Bàbá Kudus ò ní fọdún èyí sópin ìrìn àjò báyé bá ń jáyé. Ń ṣe ni orí bá ti ṣe o, kó orí mọ̀ nílò gbà ìrọ̀rùn. Bàbá Alimat, Bàbá Khalid, Bàbá Malik, olówó orí ọkọ ọmọ tó dọlápọ̀ Rasheedat Afọlábí, ìwọlẹ̀mí ń kí lọ́wọ́. Ó ti yá, sáàmọ́ dágọ̀jọgọ̀jọ, dákun mọ́ dákẹ́lú mọ́ dákẹ́lú kẹ́ńkẹ́. A ní o fàmàlà tó fẹ́lẹ́jẹ tọ́kì kó fòsí kí múyẹ́ ó já sọpẹ́ níbi ọmọ aráyé pinnu láti gbé wúro sí fún ọ, ó ti bóyin bẹ́ẹ̀ ó dòyìn gbàyàngbà. Dákun jẹ́ lọ sálèdè Ìbàdàn níbi olóríire ọmọ ọlọ́jọ́ ìbí ti ṣẹ̀ wá. Ìran okùn òní gògògò kó má níbi ó ti gbé lápẹrẹ. Èmi Àjànàkú mo rí kí ilé baba tó bí ọlọ́mọ, mo sì lè kì ọ́ délé. Ó ti yá, kọ́ mo onílé ó síwájú ilé wọn, kémi Àjànàkú Akéwì ó mọ bọ̀ lẹ́yìn dẹ̀dẹ̀. Ó kárekáre ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun owó Sokoto kẹ́ńbẹ́ lọ́bí ìjà. Bẹ́bí wọn lọmọ agbọ́sásá ogun mọ́màsá, Ìbàdàn agbọ́yàyà àyàmáyà, ìran Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìmú lọ sógun. Ó káre ọmọ òkè kẹ́gùlùtù tí ń bẹ nínú igbó àṣàbàrí, ọmọ igbó ruru tí wọ́n fi ń bológun. Ológun ò ní sáré, ìran àṣàbàrí ò ní kọjá. Tó bá dọjọ́ ìjà wa ní ẹ sáré ẹ lọ pa lásàbàrí, tó bá dọjọ́ ìjà wa ní ẹ sáré ẹ lọ pológun. Ó kárekáre ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, àjẹgbíjẹ karahun fi karahun fọ́rí mu. Mẹ́bí wọn lọ́mọ agbọ́sásá ogun mọ́màsá, Ìbàdàn agbọ́yàyà àyàmáyà. Bẹ́bẹ́lẹ́yẹlé lomi tẹ́rù tọmọ láyípo ń mu, àṣejìrẹ́ lomi àbùmùbùwẹ̀ fúnra Ìbàdàn kélé tí ó gbọ́. A kì í wáyé aláìlarùn kan lára ìjà gbòòrò nìkan làrùn Ìbàdàn. Dákun bá mi ṣètọ́jú àtẹ́tà obìnrin aya alálùbáríkà, ọmọ tó dọlápọ̀ Rasheedat Àfọlábí, ẹlẹ́rìí ẹ̀yẹ abẹ̀rín tú múyẹ́múyẹ́. Ẹ̀kú àdúró tí ọkọ olóríire, iṣu ọmọ ó jiná fún dédé yín jẹ, ó ní fa ìsàn lùgbà, ìfẹ́ yín ò ní dàrú fáyé rí. Gbogbo ọmọ tẹ́ ẹ bí pátálẹ̀ ó jẹ oúnjẹ wọn, ẹ ò ní taná wo sàré. Adákúndábọ̀, ẹ bá mi káwọn ọmọ olóríire náà tó bá ṣẹ̀dá fi ṣèkẹ́fẹ́ bí látòrí Kudus, ọmọ tó jọ bàbá tó bí lọ́mọ. Ẹ ṣètọ́jú Alimat bèbí, ẹ kú ayẹyẹ oríkádùn bàbá tó bí yín lọ́mọ. Ẹ bá mi kí Khalid, ẹ tún bá mi kí Malik náà. Tẹ́ ẹ bá wá gbọ́ tèmi Àjànàkú Akéwì kí Crown Prince fún tọjọ́ ìbí rẹ̀ tó dé wẹ́rẹ́, ẹ dákun, ẹ má dààmú jìnnà, aya olóríire ló ní àkọ́kọ́ tó gidi.
Olórí ọmọ tó dọlápọ̀ Rasheedat Afọlábí, ó ti ní òpá bíi mọ́pẹ́kun ṣòwò àṣelà kó o dàgbà dà kó o lògbà yìí pẹ́pẹ́pẹ́. Ó ti ní orí bá ti ṣe o, kó o dàgbàdàgbà bí ara òwúrọ̀. Bẹ́ẹ̀ fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí, wedding anniversary tàbí master of ceremony, MC, ẹ dákun, ẹ pè mí Àjànàkú bí sòkú àgbà ohun ìsílẹ̀. Ó ti yẹ ẹ gbá mi láago 09068201692, lẹ́ẹ̀kan sí 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran tàwọn afẹ̀m̀bùjù wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.